Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo sí orí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. À ń wo agbára ìhìn rere ní gbogbo àgbáyé ní àwọn tí ń lépa òrìṣà tí ọrọ̀, agbára, òkìkí àti ògo pọ̀ sí. Wọ́n ń ja àjàkú akátá fún àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì ń fi tẹ̀mí tara wọn wá pẹ̀lú ìrètí wípé wọ́n lè fi ọ̀pọ̀ nǹkan wọ̀nyí dípò ìgbàlà àti ayọ̀.
Àwọn tá à ń wí yìí, wọ́n sẹ́ ìgbàgbọ́, wọ́n fi ohun tí kò dára rọ́pò ohun tó dára, wọ́n fi igbá dípò agbọ̀n. Nítorí ìdí èyí, ìlépa, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, gbogbo àwọn wọ̀nyí ló ń fò wọ́n ru. Ju gbogbo rẹ̀ lọ, wọ́n tún wá ń fi irú wé ìrù, wọ́n ń fi ohun tí kì í ṣe ìyìn rere wé ìyìn rere. Ṣùgbọ́n láàrin hílàhílo yìí, láàrin èdè àìyedè yìí, kí ni ìtumọ̀ ìyìn rere? Kí ni ìyìn rere túmọ̀ sí? Ẹ bá mi ká lọ lónìí bí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ti ń là á kalẹ̀ lẹ́sẹlẹ́sẹ fún wa ohun tí ìyìn rere túmọ̀ sí.
Báwo ni ìfọwọ́kàtòkè wá yìí ṣe máa wá sórí ayé rẹ? Báwo ni ọ̀nà àbáyọ àtòkè wá yìí ṣe wá sínú ayé rẹ? Báwo ló wá ṣe so pọ̀? Kí ni tó so wá papọ̀ pẹ̀lú ìfọwọ́kàn ọ̀run, ìfọwọ́kàn Ọlọ́run, ìfọwọ́kàn Kristi? Kí ni nǹkan tó so wá papọ̀ pẹ̀lú olùgbàlà? Kí ló so wá papọ̀ pẹ̀lú Olúwa? Kí ni tó so wá papọ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu àní nísinsìnyí lónìí? Ọ̀rọ̀ kan ní o, ìhìn rere. Ẹnìkan kó bá mi sọ wípé ìhìn rere. Mo kà fún yín láti inú Ìṣe Àwọn Àpòstélì orí 14, a sì ń wo ẹsẹ̀ ìkeje. Ó wípé Ìṣe orí 14 ẹsẹ̀ ìkeje, níbẹ̀ ni wọ́n sì ń wàásù ìhìn rere. Ọ̀rọ̀ náà nìyí o, níbẹ̀ ni wọ́n ti ń wàásù ìhìn rere. Ó wá wá sí ẹsẹ̀ ìkẹjọ, ó wípé, ó sọ ní ẹsẹ̀ ìkẹjọ, ọkùnrin kan sì jókòó ní Lístra. Ọkùnrin kan, ẹnìkan sì wà níbẹ̀ yẹn ní ibi tá a ti ṣèsọjí yìí, ẹnìkan sì wà níbi tó wà yẹn lálẹ́ yìí ní àṣálẹ́ rẹ o. Ìwọ ni ẹni náà tí agbára Ọlọ́run yóò fọwọ́ kàn lálẹ́ yìí ní orúkọ Jésù. Ọkùnrin kan sì jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá, tí kò rìn rí. A wá sọ fún wa ní ẹsẹ̀ ìkẹsàn-án, ó sọ ní ẹsẹ̀ ìkẹsàn-án, ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀. Bó ṣe ń gbọ́ lálẹ́ yìí, ó tó sì ń gbọ́ lálẹ́ yìí yóò wá sí ìgbàlà rẹ, yóò mú iṣẹ́ ìyanu wá sínú ayé rẹ, yóò sì mú kí ọ̀nà àbáyọ àtòkè wá kó wá sínú ayé rẹ lórúkọ Jésù. Ọkùnrin yìí, aláìlókun yìí, aláìlágbára yìí, ẹni tí ò ní ìrètí yìí, ọkùnrin yìí ó gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀, ẹni nígbà tí ó tẹjú mọ́ ọ, tí ó sì rí i pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá, ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Ẹ mọ̀ lálẹ́ yìí, eléyìí gan ni nǹkan tí yóò ṣẹlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan, nítorí pé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ń wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. O gbọ́ ìhìn rere, ìhìn rere ti ìgbàlà, ìhìn rere agbára, ìhìn rere ìmúláradá, ìhìn rere ti ìdáǹdè, ìhìn rere ti ọ̀nà àbáyọ pátápátá, ọ̀nà àbáyọ àtòkè wá nínú ayé rẹ. Nígbà tí o bá gbọ́ tó o sì dáhùn sí nǹkan tó ń gbọ́, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Sọ wípé iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Òun náà ni ó gbọ́ tí tọ́sùn sọ̀rọ̀ ẹni tí nígbà tí ó tẹjú mọ́ tí ó sì rí i pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Ẹsẹ̀ ìkẹwàá, ó wí fún un ní ohùn rárá pé dìde dúró sánsán ní ẹsẹ̀ rẹ. Ó sì ń fò sókè, ó sì ń rìn. Iṣẹ́ ìyanu, ó sì fò sókè, ó rìn. Ọ̀nà àbáyọ àtòkè wá, ó fò sókè, ó sì bẹ̀rẹ̀ sí í rìn. Agbára wá láti ọ̀run bó ṣe ń tọ̀ bọ̀ lálẹ́ yìí.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a ṣàwárí àwọn kókó kan láti inú ìgbaniníyànjú yìí. Àkọ́kọ́, Ìhìnrere ní ìpìlẹ̀ ohun gbogbo. Ìhìnrere ní ṣókí jẹ́ ìràpadà Ọlọ́run fún ẹ̀dá ẹlẹ́ṣẹ̀ nípa ayé, ikú àti àjíǹde ọmọ rẹ̀ Jésù Kristi. Ìhìnrere ló kó wa yọ nínú ẹ̀tàn, ìparun àti ikú. Òun ni ìwàásù ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ fún Krìstẹ́nì. Bí ọ̀mọ̀lé bá ń kọ́lé, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ìpìlẹ̀ tó jìn tó sì dájú. Gbogbo àjìmì ilé tí a kọ́ lẹ́yìn náà ni yóò dúró lórí ìpìlẹ̀ yìí. Bí ìpìlẹ̀ bá mẹ́hẹ, ilé náà yóò mẹ́hẹ. Ká kúkú lóye rẹ̀ pé ìhìnrere ni olúborí òtítọ́. Ó mú kó yé wa nípa ìrora àti ìbànújẹ́ tó wà nínú ayé. Ó sọ ibi tí a wà àti ìdí tí a fi wà níhìn-ín. Ó ṣàlàyé irú ẹni tí a jẹ́ àti ibi tí à ń lọ. Ìhìnrere ní ìpìlẹ̀ ohun gbogbo.
Agbára òtítọ́ ó ń wá nípasẹ̀ ìyìnrere, ó ní èkejì. Àti pé níwọ̀n ìgbà tí ìyìnrere ó jẹ́ ìpìlẹ̀, ó túmọ̀ sí pé gbogbo ire yòókù, gbogbo àlàáfíà àti ìbàlẹ̀ ọkàn ó so mọ́ ohun tí à ń pè ní ìyìnrere. Ìyìnrere tá à ń wí yìí o, ó mú iṣẹ́ ìyanu àkànṣe wá. Ìgbàlà ọkàn tá a ní, iṣẹ́ ìyanu àkànṣe ni. Eléyìí ń wá nípa gbígba Kristi sínú ayé ẹni, gbígbà á ní olùgbàlà àti Olúwa ayé ẹni.
Ìkẹta, ó yẹ kí a dáhùn sí ìpè ìhìnrere. Níwọ̀n ìgbà tí ìhìnrere ti jẹ́ ìpìlẹ̀ àti agbára lórí ohun gbogbo, ó yẹ fún wa láti dáhùn sí ìpè ìhìnrere. Kí ni ìdáhùn rẹ yóò jẹ́ sí Kristi tí a kàn mọ́gi torí rẹ? Òun ni aláṣẹ lórí ohun gbogbo, ó sì ń pè ọ́ láti gba ìgbàlà lọ́fẹ̀ẹ́, ìwòsàn àti ìrànwọ́. Kí ni ìdáhùn rẹ yóò jẹ́ sí i? Ṣé wàá gbà á lónìí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ? Ṣé wàá gbà á gbọ́ fún ìgbàlà àti ìwòsàn rẹ? Ó há sinmi lé e ní àkókò àìní rẹ àti ní àkókò ìpọ́njú. Tẹ́tí sílẹ̀ sí bí àbáwọlé ìhìnrere ṣe ṣílẹ̀kùn oníkọ̀ọ́ méjì sílẹ̀ fún ìyípadà tí a kò lè fẹnu sọ, agbára àti ayé ọ̀tun.
Orúkọ mi ni Abigail Àkàndé. Mo wá láti Oríire Region, Ògbómọ̀ṣọ́. Ohun tí Ọlọ́run ṣe fún mi ni wípé nígbà tí màá fi kúrò nílé, mo rí wípé ó ti tó ọdún 4 tí mi ò ti rí Bíbélì kà mọ́. Tó jẹ́ pé tí n bá ti gbé e, ó jọ pé wọ́n fi èédú kun gbogbo ẹ̀ ni, kò hàn pé wọ́n ti ẹ̀ kọ nǹkan kan sí mọ́. Ní àná tí wọ́n ní ká gbé ọwọ́ lébi tí ó ń dùn wá, mo wá gbé ọwọ́ lé ojú mi, ṣùgbọ́n mo fi ògo fún orúkọ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ó ṣe wò mí sàn láti ọwọ́ bàbá wa Kúmúyì. Ọlọ́run ṣe ohun ńlá nínú ayé wọn sí ayé mi, nítorí pé mo gba ìmúláradá nípa ojú tí mo lè fi ríran. Mi ò rí Bíbélì kà mọ́ rárá rárá tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ní ká gbé ọwọ́ lé, Ọlọ́run fún mi ní ìwòsàn, ó sì mú mi lára dá. Mo yin Ọlọ́run lógo. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tó kù bí ọ̀sẹ̀ 3 tí a wà síbí, ojú yẹn ó ń sun omi jáde pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Ìgbà míì máa fi ọwọ́ kó báyìí tí máa wọ́n dà sílẹ̀ báyìí. Ìgbà míì máa fi aṣọ nù. Ṣùgbọ́n láti àná tí ó ti ṣẹlẹ̀, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́, mo lè ka Báíbù mi, mo sì ní àlàáfíà nínú ojú. Mo gbé orúkọ Ọlọ́run ga. Olúwa ṣé o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ yín o fún àlàáfíà tẹ́ fi fún mi, fún ojú rere tẹ́ fi fún mi, fún agbára tẹ́ gbé wọ bàbá wa láti fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìwòsàn fún mi. Mo gbé orúkọ Olúwa ga o.
À ń pè ọ́ nísinsìnyí níbikíbi tó wà lákòókò yìí láti béèrè fún ìgbàlà ọkàn rẹ àti ìwòsàn fún ara rẹ lọ́wọ́ Ọlọ́run. Gba Olúwa Jésù Kristi gbọ́. Òun ni ìpìlẹ̀, òun ni Ọlọ́run aláṣẹ. Orí rẹ̀ ni a gbọ́dọ̀ kọ́ ayé wa lé. Ṣí ọkàn rẹ payá bí Ọ̀mọ̀wé Kúmúyì yóò ṣe máa gbàdúrà fún wa.
Fi ara rẹ fún un nígbà náà, ìgbàgbọ́ rẹ nípa oore ọ̀fẹ́ la fi gbà yín là, kì í ṣe ti ara yín, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run, kì í ṣe mọ́ lára. Mọ́ dúró de mọ́ lára, mọ́ dúró de lílàágùn, mọ́ dúró de ohunkóhun. Jẹ́ kó yẹ kó yí ọ lọ́gán tó o bá ti dúró tó tẹ́jú rẹ mọ́ Olúwa pé ó ní olùgbàlà mi, ìgbàlà náà yóò dì í. Sọ fún Olúwa, sọ fún pé o ṣeun, mo mọ̀ pé o ti ṣe é, ó ti ṣe é, mo ló ti ṣe é. Ẹnà ọwọ́ yẹn sókè Ní bó ṣe dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀, ń gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìpè tó ti tẹ́ ti fún olúkúlùkù, ìpè sí ìgbàlà àti ìdáríjìn, ìtìràpadà ó wà fún gbogbo ènìyàn tí ó bá ké pe orúkọ Olúwa. Mo gbàdúrà, Olúwa, wípé gẹ́gẹ́ bí ìlérí yín tí kò lè kùnà, ẹ dáríjì olókólókò báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé okun àti agbára àti eegun ẹ̀yìn àti ipá tó ń tẹ̀lé ìgbàlà lẹ́yìn yóò wá sínú ọkàn ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé bí ìgbàlà ṣe wọlé wá báyìí, tí wọ́n wá ń padà lọ sí ibikíbi tí wọ́n bá lọ, agbára láti lè dúró déédéé, agbára láti dúró ṣinṣin, agbára láti dúró nínú òdodo, agbára láti dúró tayọ, agbára láti dúró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó tayọ, tó dá yàtọ̀, ẹ fi fún olókólókò ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun torí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Ẹ na ọwọ́ yẹn sókè kó ẹ sì gbé ọwọ́ kejì lé ibikíbi tí ẹ bá ti ní ìṣòro. Iṣẹ́ ìyanu ń tó ẹ̀ bọ̀ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ohun tí kò ṣeé ṣe fún ènìyàn nínú ayé wa tẹ́lẹ̀, a mọ̀ pé pẹ̀lú yín lálẹ́ yìí ó ṣeé ṣe, yóò sì di ṣíṣeé ṣe lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé kí ẹ fọwọ́ kan olókólókò, kẹ́ yí ohun gbogbo padà, kẹ́ ẹ sì mú ọ̀nà àbáyọ àtòkè wá, iṣẹ́ ìyanu àtòkè wá sí gbogbo ìṣòro tá a gbé wá síwájú yín lálẹ́ yìí ní ibi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní orúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, pé ìsìnwín jáde lórúkọ Jésù. Àjàgà yẹn, mo pàṣẹ fún ọ, di jíjá dànù lórúkọ Jésù. Ojú tó fọ́, bóyá ojú kan ló fọ́ ni tàbí ojú méjèèjì ló fọ́ tàbí ó ríran bàìbàì, ìgbàkúgbà tó kó ti wà níbí, Olúwa fọwọ́ kàn yín nísinsìnyí kí àwọn ojú tó fọ́ yẹn kó là lórúkọ Jésù. Ibikíbi tó bá wú ní ọrùn, ní ikùn, ní ẹ̀yìn, ní abíyá, níbikíbi, ohunkóhun tó wú yẹn jáde lórúkọ Jésù. Mo gbàdúrà, àwọn egungun tó ti fọ́, tó ṣẹ́, kó so papọ̀, kó gba ìmúláradá lórúkọ Jésù. Ara tó rọ, ara tó kú, mo rán agbára Ọlọ́run sí inú ayé rẹ nísinsìnyí, dìde kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Mo gbàdúrà fún àwọn tó jẹ́ adití tàbí odi. Mo gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ̀mí ìdetí jáde, ẹ̀mí tí ò lè sọ̀rọ̀ jáde. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní okun láti sọ̀rọ̀ láìsí ìkàlóòlù kankan. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu láìsí òdiwọ̀n nínú ayé wọn lórúkọ Jésù. Àrùn kò gbóògùn, bóyá bíi kánsà, mo pàṣẹ fún kánsà yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Àti gbogbo ìdálóró ẹ̀mí òkùnkùn lóru tí agbára ẹ̀mí òkùnkùn ń ṣe, gba ìdáǹdè báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà báyìí fún olókólókò láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, gbogbo ẹ̀yà ara wọn pátápátá, ibikíbi tó wù kí wọ́n wà, nílé ìwòsàn ni, níbi ilẹ̀ sọjí, níbí, ní ìpéjọpọ̀ ìjọkíjọ, ní orílẹ̀-èdè kòrílẹ̀-èdè, ilékílé, ẹbíkẹ́bí, ìdílékídílé, mo ná agbára yín sí wọn báyìí, ẹ sọ wọ́n di òmìnira lórúkọ Jésù. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ fún ìmúláradá, a dúpẹ́ fún ìdáǹdè, a dúpẹ́ fún ìràpadà, a dúpẹ́ fún ọ̀nà àbáyọ àtòkè wá. Ẹ ti ṣe é ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo báyìí, ní orúkọ Jésù ni mo gbàdúrà. Olúwa ti ṣe é, Olúwa ti ṣe é. Yẹ ara rẹ wò báyìí, fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ, ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohun tó lè ṣe tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ṣe nísinsìnyí. Olúwa ti mú ọ lára dá.
Inú wa dùn wípé ẹ darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní. Nínú èyí tí a ti gbàgbọ́ wípé ẹ ti rí ohun pàtàkì gbámú gẹ́gẹ́ bí àwa náà ti gbádùn rẹ̀, tá a sì rí àwọn ohun ribiribi gbámú nínú ìwàásù tòní. Mo fẹ́ sọ fún wa wípé àwọn ìwàásù yìí ó máa ń wá lóòrèkóòrè fún ìdàgbàsókè rẹ. A sì tún fẹ́ sọ fún ọ wípé nígbà tó ti fi ayé rẹ fún Ọlọ́run nínú ìrònúpìwàdà, tọ̀ ọ́ lẹ́yìn láti wá ìjọ tó gba Bíbélì gbọ́. Mo sì tún fẹ́ fi àkókò yìí pè ọ́ sínú ìpàdé kárí ayé Tí olùṣọ́ àgùntàn Kúmúyì ó ṣe agbátẹrù rẹ̀. Bí wọ́n ti ń lọ káàkiri, ìhìnrere ń lọ láti ilé dé ilé, láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀. Ìwọ náà darapọ̀ àti àwọn ogunlọ́gọ̀ ènìyàn tí ń jàǹfààní ìhìnrere bá wa ká lọ. Mo sì gbàgbọ́ wípé Olúwa Ọlọ́run á ṣe ọ́ ní ire. Ẹ ṣé púpọ̀.